Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìyìn Rere. Òun náà ni ètò tó balẹ̀ sórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, ìyẹn Kaftan Television ti Yorùbá. Ṣé àlàáfíà lẹ́wà? Gẹ́gẹ́ bí èmi náà ti wà ní àlàáfíà. Lórí ètò lẹ́ni, mo ní oore ọ̀fẹ́ láti gbé bàbá wa Ọlálékan Ọláfàrè, tí wọ́n jẹ́ wòlíì àgbà, wá sí orí afẹ́fẹ́. Tẹ́ ẹ bá nígbàgbọ́, tí bàbá bá sọ fún yín pé lórúkọ Jésù báyìí lolúwa wí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Sí bàbá bá tó wá sọ pé à lórúkọ Jésù eléyìí mo bá wí, ogun ọ̀run náà ti bá wí. Tí bàbá bá ní à lórúkọ Jésù eléyìí ni mo pè wá, mo fẹ́ fúnra mi, mo fẹ́ fún lágbájá, mo fẹ́ fún tàmẹ̀dù, tẹ́ ẹ bá fìgbàgbọ́ kún pẹ̀lú àmì, dájúdájú lọ́gán ló máa tẹ̀ yín lọ́wọ́. Bàbá Ọlálékan Ọláfàrè, ẹ bá mi kí gbogbo olólùfẹ́ yín pátápátá.
Mo kí gbogbo ojú tó ní oore ọ̀fẹ́ láti wò wá lónìí. Mo kí gbogbo etí tó lóore ọ̀fẹ́ láti gbọ́ wa. A kú ọdún o, a kú ìyèdú, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Àmín Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ tó jẹ́ ká tún rí ọdún tuntun pẹ̀lú ayọ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa lónìí, a ó jọ fayọ̀ ṣe ọdún.
Àmín Jésù Kristi.
Ọdún yìí ó máa yabo fún wa.
Àmín Jésù.
Gbogbo kùdìẹ̀kudiẹ ibi tó kùdìẹ̀ sí ní ìrìn àjò gbogbo wa, lórúkọ Jésù, ẹ̀mí máa dá sí fún wa.
Àmín Jésù.
Lọ́dún ìdòrò wa máa kan mi.
Àmín.
A ó rí ayọ̀.
Àmín.
Ọkàn wa balẹ̀.
Àmín.
Lérí àṣẹ o.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run á jọba.
Àmín Jésù.
Lórí ilé wa á jọba.
Àmín Jésù.
Lẹ́nu iṣẹ́ wa á jọba.
Àmín Jésù.
Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó máa jọba.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Àmín.
Bẹ́ẹ̀ ni wòlíì sọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó bàbá ti ṣetán láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá, gbogbo ibi tó bá yẹ ká ti ṣe àmín nínú àdúrà, ẹ gbìyànjú. Bíbélì wípé àmín òun ni ìdáhùn àdúrà. Ẹ jẹ́ ká ṣe àmín tó ní iná nínú. Tó bàbá wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a pe àkórí ẹ̀ ní ogun ayé. Lórúkọ Jésù, àtèmi àtiyín, ogun ayé ò ní já wa, bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní borí wa.
Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lónìí ni ogun ayé. Ogun ni ayé. Bí ènìyàn ò bá tètè mọ̀ kó lè múra sílẹ̀, ó ṣeé ṣe kí ogun ó borí ẹ̀. Ṣùgbọ́n ká tó lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìrànlọ́wọ́ aláìlènìyàn, ẹni tó ní ipá àti agbára, ẹni tó ní àṣẹ, ẹni tó ní májẹ̀mú, Ọlọ́run tí àwọn bàbá wa, Ọlọ́run ńlá àwọn bàbá bàbá wa, Ọlọ́run àwọn ẹni tó bá Ọlọ́run rìn pẹ̀lú ọwọ́ mímọ́, Ọlọ́run àwọn tí wọ́n dé ibi ìlérí, adúpẹ́, agbé yín ga fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà. Lórúkọ Jésù, ẹ gbà ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ gbà ọpẹ́ wa.
Àmín Jésù.
Lójú gbogbo ìdílé kọ̀ọ̀kan tó ń gbọ́ wa, gbogbo ojú kọ̀ọ̀kan tó ń wò wá àti gbogbo etí kọ̀ọ̀kan tó ń gbọ́ wa, lórúkọ Jésù, lónìí gbogbo ogun ayé wa, ẹ̀mí mọ́ bá wa ṣẹ̀kan lẹ̀.
Àmín Jésù.
À lọ nínú ọ̀rọ̀ rẹ, ìwọ ni ọ̀rọ̀, ọ̀rọ̀ ìyè náà. Ó rán ọ̀rọ̀ rẹ jáde pẹ̀lú àṣẹ àti agbára, ó tú àwọn ènìyàn sílẹ̀. A gbàdúrà, gbogbo ẹni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, gbogbo ẹni tó wà nínú àìní, gbogbo ẹni tó wà nínú ìpọ́njú kan àbí mìíràn, bí ọ̀rọ̀ rẹ ti jáde lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ kó tú wọn sílẹ̀.
Àmín Jésù.
Àti àwọn àti àwọn kárí àánú gbà.
Àmín Jésù.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Adúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Ó ṣé o Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé o. Ọdún tuntun, ọdún 2023 yìí, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ogun ò ní borí wa.
Àmín Jésù.
Màmá, bàbá, ó pọn dandan kí gbogbo wa ká jọ jókòó, ká wo ayé wa, ká lè mọ ibi tí ó kù sí tá a fẹ́ ṣẹ́gun. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni ó tàn yín sà. A ó máa mú àkórí ọ̀rọ̀ wa láti inú ìwé Job, Job chapter 14 verse 1, ìwé Job orí 14 ẹsẹ̀ 1. So mo fẹ́ ká ka ìwé yẹn.
Job orí 14.
Orí 14 ẹsẹ̀ 1.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ó sì kún fún ìpọ́njú.
Ó sì kún fún ìpọ́njú. Ènìyàn tí a bí nínú obìnrin, ọlọ́jọ́ díẹ̀ ni, ṣùgbọ́n ọjọ́ díẹ̀ tó níyẹn, ó kún fún ìpọ́njú. Bàbá, gbogbo ẹni tí Ọlọ́run dá sáyé ló dá tògótògó. Ọjà méjì lẹ̀dá dẹ̀ ná láyé. Tó o bá ti ná ọjà ògo, wàá máa ná ọjà ogun. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ máa ń fi falẹ̀, á máa fi ṣeré. Ohun tó tó kó káràsíkì mọ́ kíákíá kó lè ṣẹ́gun, á máa fi falẹ̀. Àwọn kan ṣe wọ́n jagun láti inú oyún. Àwọn kan, ogun wọn ìgbà tó délé ọkọ ni. Ẹlòmíì, ogun ẹ̀ ó bẹ̀rẹ̀ ibi tó ti gbé, agbègbè tó ń gbé, ogun ti wọnú ayé ẹ̀. Ẹlòmíì, ibi tó ti ń ṣiṣẹ́ ni.
Ó pé oríṣiríṣi ogun pín sí ọ̀nà tó pọ̀, ṣùgbọ́n máa fẹ́ ká jọ wo ohun méje tó jẹ̀jẹ́ pàtó nípa ogun tá a ti ń pè ní ogun yìí. Ohun àkọ́kọ́ ní tí mo fẹ́ ká wò ni wípé ogun ayé kò sẹ́ni tí ò lè bá. Bẹ́ẹ̀ ni sà, the battle of life is universal. Kò sí ẹni tí ó tó máa sọ pé kò sí ogun fóun. Ó ṣetán láti jagun, ó ṣetán láti jagun, ogun ti wà ká tó bí wa. Ohun tí a kọ́kọ́ ń jogún nínú àwọn ìran wa, tó a kọ́kọ́ ń jogún lọ́wọ́ bàbá wa àti ìyá wa, òun ni ogun. So ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni àwọn ogun kan bá jà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni àwọn ogun kan bá jà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ogun wà níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni ogun wà níbẹ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ẹlẹ́dùmarè, gbogbo ẹni tí ogun ń jà níbikíbi tẹ́ ti gbọ́ mi, ẹni tó kúkú oró lórí igi àgbélébù tó sọ pé ó ti parí nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo sọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo májẹ̀mú ogun, gbogbo ipá ogun, gbogbo wàhálà ogun, ibi tí àmì bá ti lé, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò gbé mì.
Lórúkọ Jésù. Jésù Lórúkọ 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 Jésù. Àmín lórúkọ Jésù.
Bàbá, ogun ayé is universal. Kò sí èèyàn kan tó ta sílẹ̀. Òjọ́mọdé, ogun òwò pọ́mọdé lèèyàn. Òjàgbà, ogun òwò pàgbàlagbà lèèyàn. Ó jẹ́ funfun, ogun òwò péyàn funfun ni ọ́. Ó jẹ́ dúdú, ogun òwò péyàn dúdú ni ọ́. Kò sí ẹni tí ogun ò lè bá fínra. Òun nìdí tó fi gbọ́dọ̀ mọ̀ pé ilé ayé tá a wà, ilé ogun ni. Ènìyàn tá a bí nínú obìnrin, ó ní ọjọ́ kúkúrú, ṣùgbọ́n gbogbo ọjọ́ kúkúrú tó ní yẹn, ó kún fún ogun, ó kún fún ìpọ́njú, ó kún fún wàhálà. Bó sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo ogun tó jà láti ọdún tó kọjá tá a tún wọnú ọdún tuntun tó tún lòun fẹ́ bá ẹ fínra, ibi tí àmì bá ti lé, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ gbé ìjà ìjà.
Lórúkọ Jésù. Name of Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Mo ní lọ́dún yìí, ó máa borí ogun yẹn.
Àmín Jésù.
Ogun ìdílé bàbá, ó máa borí ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun ìdílé ìyá, ó máa borí ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun ìdílé tó ti fẹ́ ọkọ tàbí tó ti fẹ́ aya, ó máa borí ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun ìdílé bí tó ti ṣiṣẹ́, lórúkọ Jésù, ó máa borí ẹ̀.
Àmín Jésù.
Gbogbo ogun agbègbè tó lóun ní di nílá, ogun tó lóun ò ní jẹ́ ó lọ, ogun tó ní òun jẹ́ kó gun ọ farahàn, ibi tí àmì bá ti lé, lórúkọ Jésù, Ẹ̀mí mọ́ tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ohun àkọ́kọ́ ni wípé ogun ò kọ ẹnikẹ́ni sílẹ̀ o. Olówó lọ́wọ́, wàá jagun. Olówó, wàá jagun. Okúrú, wàá jagun. Ó ga, wàá jagun. Ogun bá ẹnikẹ́ni fira. Gbogbo ẹ̀dá tó wá sáyé sà ló máa jagun sà. So the battle of life is universal. Má jẹ́ kẹ́nikẹ́ni tàn ẹ́, it is universal. Ohun kejì ni wípé the battle of life kì í ṣàánú ènìyàn. Ogun kì í ṣàánú o. Ogun ò ní wò pé, "Ah, afọ́jú lẹ́ni, má jẹ́ kí n jà." Ogun ò ní wò pé ẹni obìnrin ni, má jẹ́ n jà. Ogun yóò ní wò pé ẹni ọmọdé ni o, má jẹ́ n jà. Ẹ̀sà, ogun ayé kì í ṣàánú èèyàn. Ogun ayé ò láàánú. Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ wo ìwé Bíbélì, ẹ jẹ́ wo ìwé Olúwa ní Luke chapter 7, Luke orí keje.
Orí keje.
Ẹ láti ẹsẹ̀ 10.
Láti ẹsẹ̀ 10.
Bíbélì wípé Jésù lọ sí ìlú yẹn, ó dé ìlú yẹn, á pè ìlú yẹn ní ìlú Néè. Wọ́n ní opó kan wà ńbẹ̀, opó Néè, opó, ẹni tí ò lọ́kọ tó dẹ̀ bí ọmọ kan ṣoṣo. Ọkọ kú, ogun tún dìde, ó tún pa ọmọ kan ṣoṣo tó bí. Bíbélì wá wípé wọ́n ń gbé ọmọ yẹn lọ sí ibojì wọ́n fẹ́ lọ sí. Ìyẹn ni wípé ogun ayé kì í ṣàánú ènìyàn. Kò wọ́n pé obìnrin yìí opó ni, aṣàṣẹ̀ṣẹ̀ pọ́kọ ẹni, ọmọ kan ṣoṣo ló dẹ̀ bí láyé, ṣé ó yẹ ká tún lọ pọ́nmọ́ ẹ̀? Nígbà tó ogun ti dìde, ogun tó pa ọmọ kan ṣoṣo tó bí. Bó sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa, ohun gbogbo rere tó wà láyé ẹ tí ogun lòun máa bẹ́ẹ̀ bàjẹ́ lọ́dún yìí, ibi tí àmì bá ti lé, Ẹ̀mí mọ́ fún ọ ní ìṣẹ́gun.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Mo ní lórúkọ Jésù, Ẹ̀mí mọ́ fún ọ ní ìṣẹ́gun.
Àmín Jésù.
Ogun ayé kì í ṣàánú ènìyàn. Ogun kì í ṣàánú. Ohun kejì tí mo fẹ́ kọ́ ọmọ nìyẹn. Ìkẹta ni wípé ogun ayé kò ń bọ̀wọ̀ fún ẹnikẹ́ni. The battle of life does not respect persons. Kì í bọ̀wọ̀ fún ènìyàn. Ogun ò ní sọ pé, "Ah, ẹni yìí olówó ni o, jẹ́ fílẹ̀." Àti rí ẹni tó lówó tó lọ́rọ̀ sà tí ogun dìde tì. Bẹ́ẹ̀ ni sà, tó.
Tó jábọ́ bí ẹni wípé kò dìde láyé rí sà. A dẹ̀ ti rí ẹni tó jẹ́ pé ó ṣẹ́gun nínú ìran wọn, wọn kò ń dìde, tó dẹ̀ dìde sà. Ìyẹn ni pé ogun kò kọ èèyàn kan sílẹ̀ sà. It has no respect for persons. Bó bá dáa fún ọ, nílò àdúrà. Bó bá kù díẹ̀ káàtó, nílò àdúrà. Bó bá ń dáa fún ọ, nílò Jésù. Bí ò bá tí ì dá tó, nílò Jésù, nítorí pé ayé ogun ni sà. Ogun ayé òdẹ̀ sí pé mò ń lọ jẹ́jẹ́ mi, má kọlù mi o. Ẹni tó ń lọ jẹ́jẹ́ yẹn gan lógun fẹ́ kọlù. Mo pàdúà lórúkọ Jésù, gbogbo ogun tó fẹ́ farapamọ́ jẹ́ ọ́ yà lọ́dún 2023, bá mi ẹ bá lé ẹ̀mí mọ́ tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ogun ò ní borí rẹ.
Àmín Jésù.
Kò ní borí aya rẹ.
Àmín.
Kò ní borí àwọn ọmọ rẹ.
Àmín.
Kò ní borí iṣẹ́ rẹ.
Àmín Jésù.
Ohun kejì ní pé ogun ò ṣe kí ni, kì í bọ̀wọ̀ fẹ́nikẹ́ni. Has no respect of persons. Nínú ohun kẹta nípa ogun ni wípé ogun ò kì í wojú èèyàn o. Bẹ́ẹ̀ ni sà, it does not seek for anybody's approval. Ogun ò ní wá kanlẹ̀kùn pé, "Mr. Lágbájá, mò ń bọ̀ lọ́la o." Ogun kì í wojú èèyàn. Ogun kì í gba àṣẹ kó tó dé. Bí èṣù bá fẹ́ bà tèèyàn jẹ́, òjijì náà ni. Bẹ́ẹ̀ ni sà. Bí ogun bá fẹ́ wọlé, òjijì náà ni. Bí ìṣẹ́gun bá fẹ́ dé, òjijì náà ni. Bọ́lọ́run bá fẹ́ tó èèyàn náà lẹ̀, lójijì ni. It's a God of sudden. Ogun does not take approval. Sáà ẹ múra, àtútù bẹ̀rẹ̀ ọdún ìsà. Ẹnìkan ṣoṣo ló borí ogun láyé tá a porúkọ rẹ̀ ní Jésù Kristi ọmọ Ọlọ́run. Òun la gbọ́dọ̀ mú ní ìrìn àjò wa lọ́dún 2023. Ó gbọ́dọ̀ bá wa rìnrìn àjò tó òun la jagun ṣẹ́gun, òun la jagun ṣẹ́gun, òun ló lórí ogun ayé, òun ló lórí ogun ọ̀run. Òun nìkan ló borí ogun ayé àti ọ̀run. Ó ní ikú, agbára rẹ̀ dà? Isà òkú, ipá rẹ̀ dà? Ẹni tó borí ogun, tó borí ikú, mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa, gbogbo ogun tó lòun máa bá ẹ fẹ́ra lọ́dún 2023, ibi tí àmì bá ti lé, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ogun ayé kì í gba àṣẹ o. Battle does not seek for approval o. Akọ̀dédé yọjú náà ni. Jìnnà ló sì gbọ́dọ̀ múra o. A gbọ́dọ̀ múra nínú ọdún yìí. Ààwẹ̀ àtàdúrà ń lọ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn oríṣiríṣi ìjọ ń gbàwẹ̀. Ẹlòmíín ní àwẹ̀ wo náà ń gbà á? Bàbá, má fi ṣeré, tọ́lọ́dọ̀ Ọlọ́run bá máa ṣẹ́gun fún ẹ̀dá, ẹ̀dá ọmọ òun la ṣe gbọ́dọ̀ gbàdúrà. Ó ní ẹ máa gbàdúrà kẹ́ má rẹ̀wẹ̀sì. Ó ní ẹ máa gbàdúrà ní ìgbà gbogbo. Mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́, ohun kan la fi ń borí ogun láyé. Ẹni tí ń borí ogun ayé, ó gbọ́dọ̀ ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Bí ó bá ti sí Jésù olórí ogun, ẹni tí ń ṣẹ́gun fún ènìyàn, èèyàn á kàn máa ṣe lásán ni o. Mo gbàdúrà, ìwọ ìyá tó wọ̀ mí, nínú ọdún 2023, ò ní ṣàṣedànù.
Àmín Jésù.
Bàbá ìṣàmì, lórúkọ Jésù, ò ní ṣàṣedànù. Agbára ogun, ó máa jẹ́ kéèyàn ó ṣàṣedànù ni. Kí ni ohun tá à ń pè ní ogun yìí gan? Ogun ni wípé kí ènìyàn mú ògo wá sáyé, kó má rí ògo lò. Bẹ́ẹ̀ ni sà. Ogun ni wípé kí èèyàn wá sí ayé, kí ayé ò má nítumọ̀. Ogun ni wípé kí èèyàn gbé ògo, kó dẹ̀ máa bá ogun fínra. Ìdí nìyẹn tí ènìyàn fi nílò Olúwa, tí ènìyàn fi nílò Ọlọ́run. Gbogbo ẹni tí ò bá ti ní Ọlọ́run, ogun máa ń borí wọn ni o.
Gbogbo ẹni tí ò bá ti ní Ọlọ́run, ogun máa ń borí wọn ní. Bàbá wa Lálẹ́kan Láfarí ṣì wà níkàlẹ̀, àtèmi àti wọn àtẹ̀yìn náà. Ẹ jẹ́ ká dókè lọ, ká lọ gbádùn orin ẹ̀mí kan sí méjì. Nígbà tá a bá padà dé, àtẹ̀síwájú. Ẹ má gbàgbé, àkórí wa náà ni wípé ogun ayé. Ẹ kúlé, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín. Fún gbogbo ẹni tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò tẹ̀tí wọ́n pé Akíní Fowóṣadé tún sọ lẹ́nìí, kí ta ni wọ́n gbé wá? Bàbá wa Lálẹ́kan Láfárí, àwọn ni wòlíì tí mo gbé wá sórí ètò lẹ́nìí. Àkórí tó fi ń bá náà ni àkórí tá a pè wípé ogun ayé. Bàbá wa, ó yẹ jẹ́ ká tẹ̀síwájú.
À ń sọ̀rọ̀ nípa ogun ayé. Mo rẹ̀ fún wa ní àwọn ohun tí ogun ayé tó ń ṣe láyé ènìyàn. Ohun karùn-ún tí ogun ayé ń ṣe láyé ènìyàn ni wípé ó máa ń túni dá. Ogun a máa tún ayé ènìyàn dá.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni ò bá ti múra sí ọ̀rọ̀ ayé rẹ̀, ogun a máa tún ayé ènìyàn dá. A pè ọkùnrin kan ní Bátímíù ọmọ Tímíọ́sì nínú Bíbélì, ṣùgbọ́n ogun kan wọnú ayé, ogun ìfọ́jú. Àwa pa orúkọ ẹ̀dá torí pé ogun a máa tún orúkọ ènìyàn dá, a máa tún ìṣẹ̀dá ènìyàn dá. Wọ́n wá ń pè ní Bátímíù afọ́jú. Bátímíù afọ́jú, ẹni tá a bí tí kò fọ́ lójú, tá a pè ní Bátímíù ọmọ Tímíọ́sì. Wọ́n wá sọ ogun sọ ní orúkọ mi. Ogun a máa tún ayé ènìyàn dá. Ìdí náà ilé òfin gbọ́dọ̀ gbọ́ ogun láyè láti borí ẹ̀. Ẹ sà, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín, kò sí ìdílé tí ò ti sógun, pàápàá jùlọ gbogbo àwa tá a wá láti ilẹ̀ aláwọ̀ dúdú. Ènìyàn àbìdí yàn yàn Áfíríkà tó fìrì nínú ìkà, ogun pọ̀sà, ogun pọ̀sà. Ìdí nìyí tá a ṣe gbọ́dọ̀ múra, ìdí nìyí tá a ṣe gbọ́dọ̀ múra. Ogun a máa tún ayé ènìyàn dá. Gbogbo àdúrà lórúkọ Jésù, gbogbo etí tó gbọ́ mi, ojú tó ń wò mí, tí ogun ayé ti tún dá, tí ogun ti fún lórúkọ tí kì í ṣe tiẹ̀, bí àmì bá lé lẹ́nu ọ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ tú ọ sílẹ̀ lónìí.
Àmín Jésù.
Ogun a máa tún ènìyàn dá. Nínú kẹfà tógun ṣe sà, ogun kò bọ̀wọ̀ fún agbègbè. Battle does not respect geographical location. Bẹ́ẹ̀ ni sà, ẹ bá wo ìlú wa lẹ́ni sí, ọ̀pọ̀lọpọ̀ sá jáde. Àwọn kan sá lọ Canada, wọ́n lọ America, ẹlòmíín sá lọ UK, United Kingdom. Ẹ sà, aláǹgbá níbí kò lè dà kéèké lọ́hùn sà. Ogun, ẹlòmíín wà Canada, òjijì ògùn ẹ wà nílùú wọn lábúlé, ó dẹ̀ rò bóun ti sáfógun. A kì í sáfógun sà, a máa ń confront ogun ni. Wàá fèsì ogun yẹn pé èmi ni máa borí ẹni.
Àmín.
Kì í ṣe pé wàá máa sá kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ní ìtorí Nàìjíríà ni ìlú wa tí ò dá ní ológun ṣe pọ̀, tí bá dé Canada ogun yẹn á da sáà. Àìmọye àwọn tó wà Canada tí wọn ò rí bá ti ṣe, tí wọn ò rọ́nà gbé gbàsà. Bógun bá ṣẹ́, kò síbi tó ò ti lè ṣoríire. Bógun ò bá ti ṣẹ́ là ń sá kiri sà. Mo sọ àsọtẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tí ó ẹ ti wà nínú ìpòrúru ọkàn, tí ọmọ ìgbésẹ̀ tó kàn ní ìrìn àjò yín láyé, tó wò pé ṣé kò ta lé ẹ, kó tó ń gbogbo tó ní kí wọn náà sá kúrò ń lù, gbọ́ mi, ohun Olúwa rè. Gbogbo ogun tó fẹ́ bà tiẹ̀ jẹ́, gbogbo ogun tó fẹ́ kó dìdàkudà, gbogbo ogun tó fẹ́ sọ ẹ́ di jàlàjàlà, bá mi bá lé lẹ́nu ẹ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ogun ayé kò bọ̀wọ̀ fún agbègbè o. A lizard in Nigeria will never be a crocodile abroad. Aláǹgbá Nàìjíríà kò lè dán ni tó bá dé lo òyìnbá o. Gbógun ò bá ti ṣẹ́, bó o bá ti bọ́lẹ̀ ní airport wọn báyìí, làwọn àjẹbẹ́ máa ní ẹran wa lélẹ̀, because ẹni tó bá ń jagun láyé, àmì máa ń wà lára wọn, àmì ogun ó máa ń wà lára èèyàn. Ó ní mo ṣe gbàdúrà, gbogbo àmì tó ní nínú ọdún yìí, àmì ogun tó tún sọ pé nínú ọdún yìí, bó o ti lo ọdún tó kọjá lọ, ló tó tún máa lo ọdún yìí, báwọn tó máa sọ ọdún yìí dídàkudà mọ́ ẹ lọ́wọ́, báàmí ẹ bá lé, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ borí fún wọn.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ fún ọ ní ìṣẹ́gun.
Àmín Jésù.
Wọ́n ní lórúkọ Jésù, ó máa borí wọn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó máa ní ìṣẹ́gun.
Àmín.
Kí ni ó tá à ń pè ní ogun ìgàn? Kí ló ń jẹ́ ogun yìí? Ẹ̀sà, ògo tó gbé wá láyé, òun ni ogun tí wọ́n bá fínra fún. Bẹ́ẹ̀ ni sà, ohun méje la dẹ̀ lè ṣe sí ògo ènìyàn. Bẹ́ẹ̀ ni sà. Ohun àkọ́kọ́ ni wípé bí ogun bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ja ayé ènìyàn, wọ́n á ti ògo ayé ènìyàn pa. A lè ti ògo pa sà. Glory can be shut down. A lè ti ògo ènìyàn pa sà. Ẹ̀sà, ẹ̀sà, mo gbàdúrà, ibi tí àmì bá ti lé ipá ìdílé bàbá àbí ìdílé ìyá àbí ibi tó ti márì àbí ibi tó gbé tó lọ́ọ́ máa ti ògo ẹ̀ pa fún ẹ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ gbàgbára lọ́wọ́ wọn.
Lórúkọ
Mo ní lórúkọ Jésù, ẹ̀mí mọ́ gbàgbára lọ́wọ́ wọn. Ẹ̀sà, ó wà kọ́ ni pé a lè ti ògo pa sà. Bẹ́ẹ̀ ni sà. Ohun kejì ni pé a lè pààrọ̀ ògo. Bí wọ́n bá pààrọ̀ ògo èèyàn, èèyàn á máa jagun ni sà. Bí wọ́n bá ti ògo pa sà, èèyàn á máa jagun ni sà. Ah, Joseph kó àwọn ọmọ méjì, ọkùnrin méjì péré tó bí láyé wá, ó kó wá síwájú bàbá ẹ̀ Jacob. Ó ní kó gbàdúrà, kó súre fún wọn. Manasse làkọ́bí, Ephraim lẹ́kejì. Ó kó wọn síwájú kí bàbá gbọ́wọ́ ọ̀tún lé àkọ́bí tí í ṣe Manasse, kó gbé ọwọ́ òsì lé kejì tí í ṣe Ephraim. Bíbélì wípé bàbá wọn ó kírọ́ọ̀sì ọwọ́ lé orí wọn. Joseph ní, "Bàbá mi, Ṣé kìí ṣe pé arúgbó ń dà yín láàmú sà? Eléyìí ló yẹ kẹ́ gbọ́wọ́ tún lé, eléyìí ló yẹ kẹ́ gbọ́wọ́ sí lé. Ó ní rọ́, bàbá yẹn ni mo mọ ohun tí mò ń ṣe. Ó kírọ́ọ̀sì ọwọ́ lé. A lè pààrọ̀ ògo sà. Destiny can be exchanged. Bó sọ àsọtẹ́lẹ̀ lórúkọ ẹni mímọ́ Ísírẹ́lì, gbogbo ogun tó fẹ́ pààrọ̀ ògo mọ́ ẹ lára, gbogbo ibi tó gbóríwọ̀ tí wọ́n láwọn á gba original tí wọ́n á gbé fake fún wọn, báà mi bá lé lẹ́nu ẹ lórúkọ Jésù, ọ̀run dá ògo ẹ padà fún ọ.
Lórúkọ Jésù.
Ọ máa rí ògo lò. Màmá ìsàmì lórúkọ Jésù, mo ló máa rí ògo lò. Kí ló kẹta tá a lè ṣe sí ògo ènìyàn? A lè kéjì ògo sà. Bẹ́ẹ̀ ni, a lè dé ògo mọ́lẹ̀. Ògo ènìyàn, a lè dé mọ́lẹ̀. Ayé a máa fọwọ́ bo ògo sà. Bẹ́ẹ̀ ni sà, ohun kan tí ayé ò lè fọwọ́ bò ní ògo oòrùn. Ayé kì í fọwọ́ bo ògo oòrùn, torí tó oòrùn bá yọ, ayọ̀ tògótògó. Tí oòrùn bá yọ, ayọ̀ tàṣẹtàṣẹ. Gbogbo àdúrà, gbogbo ẹ̀yin ọmọ ológo táyé ti fọwọ́ bo ògo yín mọ́lẹ̀ ní ìran yín, ní ìdílé yín, ní àgbègbè yín, níbi tẹ́ ẹ gbé, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, bí àmì bá lé lẹ́nu yín lórúkọ Jésù, lọ́dún ògo yín máa tàn bí òòrùn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ògo yín máa tàn bí òòrùn.
Àmín.
Kí ló ń kẹrin tá a lè ṣe sí ògo? A lè bury ògo. Glory can be buried. Bẹ́ẹ̀ ni sà, a lè bury ẹ̀. Wọ́n bury ògo Lásárù, ọmọ ológo ọ̀kan láwọn ìdílé wọn. Òun nìkan lọkùnrin láàrin ọmọ gbogbo bàbá àtìyá ẹ̀. Ayé pa tògótògó, wọ́n dẹ̀ bury ẹ̀ tògótògó sà. Sáà ayé lè bury èèyàn tògótògó sà. Òun ló ṣe gbọ́dọ̀ kún fún àdúrà, o gbọ́dọ̀ kún fún ọ̀rọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ kún fún ìmísí ẹ̀mí mọ́, o gbọ́dọ̀ kún fún ìtọ́ni Ọlọ́run, o gbọ́dọ̀ kún fún ìmọ̀ Ọlọ́run, nítorí pé ayé a máa bury ògo mọ́ ènìyàn lára. Wọ́n pa Lásárù tògótògó. Àìsàn náà fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n wá ń pe Jésù. Jésù, ẹni tó fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀, ó máa ń ṣàìsàn, máa bọ̀. Jésù máa bọ̀. Jésù ò yọjú fún ọjọ́ 4 tí Jésù ò fi yọjú. Lásárù bá kú, wọ́n bá lọ bury ẹ̀, wọ́n bò mọ́lẹ̀ tògótògó. Gbàtí Jésù ṣetán, Jésù ní ẹ jẹ́ á lọ jí ọ̀rẹ́ wa Lásárù tí ń sùn. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn kan ní, "Olúwa wa náà ti ń ṣiṣẹ́ látọjọ́, ẹ jẹ́ á lọ sùn." Bẹ́ẹ̀ ni wípé wọn kò mọ̀ wípé ó fẹ́ lọ jí ọ̀rẹ́ rẹ̀ tó ti kú ni sà. Ayé a máa pààyàn tógótógó sáà. Ibi tó rich jù láyé ni burial ground. Ọ̀pọ̀lọpọ̀ ògo tí ò fọhùn, ọ̀pọ̀lọpọ̀ ògo tí ò ráyè, ọ̀pọ̀lọpọ̀ ògo tí ayé ò gbà láàyè sáà. Bí ayé ò bá ti gba ògo ènìyàn láàyè, wọ́n á pa ènìyàn togotogo, wọ́n á wá bury ẹ̀ togotogo. The graveyard is the richest place on earth, nítorí there are song on song, àwọn orin tí àwọn èèyàn fẹ́ kọ tí wọn ò rí kọ, àwọn ògo tí àwọn èèyàn fẹ́ lò tí wọn ò rí lò. Bẹ́ẹ̀ ni sà, àti bury gbogbo ẹ̀ sínú ìsà òkú. Bó gbàdúrà, agbára jíǹde tó gbé Lásárù jáde nínú ìsà òkú, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, tí ayé ti paná ògo mọ́ yín lára, táyé ti bury ògo yín mọ́lẹ̀, bí àmì yín bá rinlẹ̀ lórúkọ ẹni mímọ́ Ísírẹ́lì, agbára jíǹde yẹn kó wá ògo yín jáde fún yín. Mo ní lórúkọ Jésù, agbára jíǹde kó wá ògo yín jáde fún yín. Lọ́dún ẹ máa rí ògo lò sà. Bàbá, ẹ ṣàmì lórúkọ Jésù. Mo ní ẹ máa rí ògo lò. Ilé karùn-ún tá a lè ṣe sí ògo sà, glory can be paralyzed. Bẹ́ẹ̀ ni, wọ́n lè jẹ́ kí ògo yarọ. Ohun tó ṣẹlẹ̀ sí Mẹ̀fíbóṣẹ́kì nìyẹn sà. Ayé jẹ́ kí ògo Mẹ̀fíbóṣẹ́kì kó yarọ, ògo Mẹ̀fíbóṣẹ́kì ó yarọ. Ìwọ tó gbọ́ mi, tó ń wò mí báyìí, gbogbo ibi tí ògo ayé rẹ ti yarọ, gbogbo ibi tí ògo ayé rẹ ti bàjẹ́, bí ẹ̀mí bá lé lórúkọ Jésù, ẹ̀mí mọ́ dá padà fún ọ. Mo ní lórúkọ Jésù, ẹ̀mí mọ́ wo ògo ayé rẹ sàn. Wọ́n paralyze ògo Mẹ̀fíbóṣẹ́kì. Ọmọọba wa lọ ń gbé Lódébà. Kí ló ń pè ní Lódébà? Ibi ìgbàgbé. Wọ́n gbàgbé ẹ̀ sí Lódébà. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Dáfídì jí, ó ní, jẹ́ kó wá sí ẹnikẹ́ni nínú ìran ọ̀rẹ́ mi, ìran Sọ́ọ̀lù, kí n ṣe ní àánú Ọlọ́run nítorí ọ̀rẹ́ mi Jonathan. Ènìyàn kan ní ẹ̀sà, èèyàn kan wà sà, ṣùgbọ́n ẹni tó wà yóò arọ ni o. A pe orúkọ rẹ̀ ní Mẹ̀fíbóṣẹ́t, ṣùgbọ́n wà ní ìlú Lódébà, ibi ìgbàgbé. Lórúkọ ẹni mímọ́ Ísírẹ́lì, gbogbo ẹ̀yin tí ayé ti gbàgbé sí Lódébà, gbogbo ẹ̀yin tí ògo yín wà ní Lódébà, gbogbo ẹ̀yin tí ògo yín ti yarọ, tẹ́ wọ́n ń jagun, ọmọ ológo tó jókòó lógo tó wá ń jagun ṣá, mo wí gẹ́gẹ́ bí Násìrù Ẹlẹ́dùmarè, bí àmì bá lé lórúkọ Jésù, ẹ̀mí mọ́ tú ọ sílẹ̀ lónìí. Aṣíwèé ìrántí kan, mo ní lórúkọ Jésù, aṣíwèé ìrántí kan àwọn ọmọ, aṣíwèé ìrántí kan aya rẹ, aṣíwèé ìrántí kan ọkọ rẹ. Ìwọ obìnrin tó ń gbọ́ mi yìí, tó ń wá ọlẹ̀ ayọ̀, O ti ń sunkún fún ọmọ, gbọ́ mi, ibi tá a délé ọmọ ẹ mọ́, lórúkọ Jésù, ẹ̀ mọ́ tú ọ sílẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ kó goyin ti máa fò, tó goyin rákòrò ẹ̀ẹ́sà, a lè paralyze ògo. Bí ayé bá paralyze ògo ènìyàn, èèyàn á kàn máa ra níbi tó yẹ kó ti máa rìn, á máa ra níbi tó yẹ kó ti máa rìn, ibi tó yẹ kó ti máa sáré, á máa rìn, ibi tó yẹ kó ti máa fò, á máa sáré, nítorí pé ayé paralyze ògo ni. Àṣẹ ọ̀rọ̀ rèé o, lórúkọ ẹni mímọ́ Ísírẹ́lì, ẹni tí èmi ń ké pè ní àsán, ní àárọ̀ àti lóru. Bó bá jẹ́ pé mo rí ojú rere àti àánú Ọlọ́run, tí Ọlọ́run àánú àti Ọlọ́run májẹ̀mú tó fi àánú gbọ́ tèmi, tó fàánú yọ mí, tí ò jẹ́ kó gun ayé borí mi, tó jẹ́ rí ògo lò láyé, gbogbo ẹni tó ṣàmì lórúkọ Jésù, nínú ọdún 2023, ẹ máa rí ògo lò. Ògo yín máa fọhùn, ògo yín máa sọ̀rọ̀, gbólógo yín máa sọ̀rọ̀, gbólógo yín máa fọhùn.
Àmín lórúkọ
Mo ní lórúkọ Jésù, ògo yín máa sọ̀rọ̀.
Àmín lórúkọ
Mo ní lórúkọ Jésù, ògo yín máa fọhùn.
Àmín Jésù.
Ogun ò ní borí yín.
Àmín.
Ohun mẹ́fà ló nílò láti ṣe kó bá lè borí ògo. Ohun àkọ́kọ́ ni pé wàá jọ̀wọ́ aya rẹ fún Jésù. Bẹ́ẹ̀ ni, Isaiah chapter 43 verse 1, ìwé Isaiah, bẹ́ẹ̀ ni, 43 verse 1, Isaiah 43 verse 1. Ohun àkọ́kọ́ tó máa ṣe nìyẹn. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run mọ orúkọ rẹ, ó mọ̀ ẹ́ torúkọ torúkọ, ó mọ ohun tó pè ọ́ láti ọ̀run wá. So kò sí ẹni tó lè dí ọ lọ́wọ́. Yọ̀ǹda ayé rẹ fún Jésù, yọ̀ǹda ọ̀nà rẹ fún jókòó, gba ọkọ̀ ayé rẹ wà lọ́dún yìí. Ohun tó Olúwa sọ fún wa nínú ọdún 2023 nígbà tá a fẹ́ wọnú ọdún yìí, ó ní ọdún ìgbàgbọ́ nínú òun ni. It's a year of complete trust in the Lord. Proverbs chapter 3 verse 5 to 6. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 sí 6. Trust in the Lord with all your heart. Ó ní gba Ọlọ́run gbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ. Acknowledge him in all your ways. Gbàgbọ́ ní gbogbo ọ̀nà rẹ, and he will direct your path. Á dẹ̀ darí ọkọ̀ rẹ. Ohun àkọ́kọ́ ni wípé yọ̀ǹda ayé rẹ fún Jésù. O ti ń wa ọkọ̀ ayé rẹ látọjọ́ yìí, wo bí tó wà náà, ojú kan náà ló ṣe wà. Gba Jésù láyè lọ́dún yìí, yóò wa ọkọ̀ ayé rẹ fún ọ. Ohun àkọ́kọ́ nìyẹn. Ó mú ọ torúkọ torúkọ, gbà á láyè. Ohun kejì tó nílò láti ṣe ni pé yóò jagun fún ọ. Exodus orí 14 ẹsẹ̀ 14, ó ní ìwọ yóò wà lálàáfíà, èmi yóò ja ogun fún ọ. Ẹni tó bá fẹ́ rí ògo lò, tí ò fẹ́ kó ogun ó borí ẹ̀, ó gbọ́dọ̀ gba Jésù láàyè láti jagun fún un. Ó gbọ́dọ̀ gba Ẹ̀mí Mímọ́ láàyè láti jagun fún un. Ó gbọ́dọ̀ gba Ọlọ́run láàyè láti darí ayé rẹ̀. Mo gbàdúrà fún ọ nínú ọdún 2023, ọdún tuntun tá a wọ̀ yìí, ó máa rí ògo lò.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó máa rí ògo lò.
Àmín Jésù, àmín, àmín, àmín ló. Tó ju gbogbo ẹ̀ lọ, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ bá wo ètò Ìyìn Rere. Lórúkọ Jésù, lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ̀ wà láyé, àwa náà wà láàyè. Ẹ má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyanu.